Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ó pe àkórí rẹ̀ ní "Wíwá ọ̀nà àjọṣepọ̀ láàárín ìlànà tí ó de ìṣesí àwọn agbóhùnsáfẹ́fẹ́ àti iléeṣẹ́ rédíò tí ó ń pa owó wọlé nílẹ̀ wa Nàìjíríà ti òde òní", ọ̀gá àgbà tẹ́lẹ̀ fún àjọ tó ń rí sí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ìyẹn NBC, Ọ̀jọ̀gbọ́n Armstrong Idachaba ṣàlàyé pé iléeṣẹ́ rédíò tí ó ń pawó wọlé lórílẹ̀-èdè yìí ni wọ́n gbọ́dọ̀ ní gbogbo ìgbà máa jẹ́ kí ìṣe wọn wà nínú ìlànà eléyìí tí ó jẹ mọ́ ìlànà àjọ Rotary, eléyìí tó ní lára wọn jẹ́ òtítọ́, ṣíṣe ọgbọọgba, ètò ìdọ́rẹ̀ẹ́ àti ṣíṣe àwọn ètò eléyìí tó mú àǹfààní wá fún gbogbo igun tọ́rọ̀ kàn. Ó ṣàlàyé pé àwọn ìlànà yìí pàápàá ni ó wà nínú ìwé ìlànà ètò ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà fún àwọn agbóhùnsáfẹ́fẹ́ gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣe ìkìlọ̀ fún gbogbo iléeṣẹ́ rédíò lórílẹ̀-èdè Nàìjíríà láti yàgò fún àwọn lílo àwọn ọ̀rọ̀ eléyìí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀, àwọn tí kìí ṣe ọ̀rọ̀ òtítọ́, ṣùgbọ́n ó ní òtítọ́ àti àìmáfigbákanbọ̀kan nínú ní gbọ́dọ̀ jẹ́ ìṣe wọn ní gbogbo ìgbà. Ọ̀kan lára àwọn ọ̀gá àgbà lẹ́ka ètò ìròyìn lórílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ gbajúgbajà nínú ètò ìkọ́lé, Victor Eniola Mark, ni wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ gẹ́gẹ́ bí ààrẹ ti ẹgbẹ́ Rotary Ẹlẹ́yinjú Àánú ti Ládẹrin Hilltop ní ẹkùn 9110, tí wọ́n sì pè é níjà láti lo àwọn ọgbọ́n àgbọ́ngbẹ tó ní àti ipò tó wà láti lè mú kí ìlọsíwájú dé bá ètò ìṣèrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó láwùjọ nínú ipò tó ṣẹ̀ṣẹ̀ wà yìí gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà. Níbi ètò náà ni wọ́n ti ṣe ìbúra fún àwọn ọmọ ẹgbẹ́ tuntun ti Rotary Club Ládẹrin Hilltop àti àwọn bàbá ìsàlẹ̀ ọ̀gá lọ́gàá tí yóò máa darí ẹgbẹ́ náà. Bẹ́ẹ̀ ni wọ́n fi àmì ẹ̀yẹ ìdálọ́lá fún gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀túnba Gbẹ́ngà Daniel, ẹni tí wọ́n ṣojú fún níbẹ̀. Wọ́n dá Estate Ládẹrin àti Ọbásanjọ́ Hilltop sílẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn mìíràn jàǹkànjàǹkàn tún gba àmì ẹ̀yẹ níbẹ̀. Yẹmi Dalemo ló jábọ̀ ìròyìn.